Káàbọ̀ ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sí abala bó ṣe ń lọ. Òun náà ni abala tí a máa fi kásẹ̀ ètò nílẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀, lábala bó ṣe ń lọ, àlejò wa ti wà níkàlẹ̀ o láti máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Ìlúmọ̀ọ́ká ọ̀jìnmí òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ó ní àlejò wa tí wọ́n wá sórí ètò fún tòní, wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá wa nílé iṣẹ́ wa níbí. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Olúṣọlá Aliu. Ẹ káàbọ̀ sórí ètò, ọ̀gá mi.
Ẹ káàbọ̀ àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé àlàáfíà lè wà?
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, ní tí a fẹ́ ṣe ìjíròrò lónìí, ó ní ṣe pẹ̀lú ìpapòdà ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí ẹ ti rí gbọ́ ní ọ̀sẹ̀ tó lọ, ó ní ààrẹ Muhammadu Buhari tí wọ́n wà nílé ìwòsàn ní orílẹ̀-èdè United Kingdom, ṣùgbọ́n ní ọjọ́ ìsinmi tí wọ́n fi ayé sílẹ̀ tí wọ́n sì jẹ́ ìpè Elédùà. Ní báyìí, gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó tẹ̀lé, ó ní ètò ìsìnkú eléyìí tí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti iléeṣẹ́ ààrẹ àti gbogbo àwọn gómìnà àti àwọn tó jẹ́ àwọn olùfẹ́ ààrẹ wa tí wọ́n péjọ tí wọ́n sì pèsè níbi ìsìnkú wọn ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Báwo ni ìṣèjọba wọn ti ṣe rí? Báwo ni a lè ṣe gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́? Àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Yorùbá sọ pé òní la fi ń pètè ọ̀la, ìtàn ni ó sì ròyìn ẹ̀dá. Àlejò wa, ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kí lẹ ti ṣe rí wọn sí? Wọ́n ti ṣe ìṣèjọba. Ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, wọ́n ti ṣe ìṣèjọba oríṣìí méjì, èyí tó ní ṣe pẹ̀lú ìṣèjọba láti ọ̀dọ̀ àwọn ológun àti eléyìí tó tún jẹ́ ti ìjọba alágbádá. Tá a bá gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, kí lẹ ti ṣe rí sí?
Ẹ ṣeun púpọ̀. Lákọ̀ọ́kọ́ kí àkọ́kọ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a kú ara fẹ́ra kú ààrẹ àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tí wọ́n jẹ́ Ọlọ́run nípè ní àná ọjọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè, tí a bá ní kí a gbé ìṣèjọba méjèèjì tí wọ́n ṣe sí ẹ̀gbẹ́ ara wọn, méjèèjì náà ni ó dà tí ààrẹ Muhammadu Buhari ṣe, nítorí pé wọ́n ṣe níwọ̀nba tí agbára wọn tí ó ká àti eléyìí tí agbára wọn gbé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àkókò ológun ó yàtọ̀ sí àkókò ìṣèjọba wa ara wa eléyìí tí a bẹ̀rẹ̀ ní ọdún 1999. Báwo ló sì ṣe yàtọ̀? Ó ní wípé ìlànà à ń gbà ṣèjọba àwọn méjèèjì ó yàtọ̀ síra. Lára àwọn tí ó sì jẹ́ nǹkan tó ṣe gbòógì tí ààrẹ àná tó mú ṣe nígbà tí ó wà ní ààrẹ orílẹ̀-èdè àbí olórí orílẹ̀-èdè ní àkókò ìgbà yẹn, ó ní wípé gbógun wọn gbógun ti ìwà àjẹbánu, pé tọ̀ ẹni tí à ń pè ní kí ká jẹ kí lẹ fẹ́, ìwọ nìkan ló fẹ́ mọ dá, kò sí nǹkan tí ó jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tí àwọn wọn ṣe nígbà wọn àti igbákejì wọn Túndé Ìdíàgbọn tí wọ́n jọ ṣe, nítorí pé àwọn méjèèjì jẹ́ èèyàn tí ò fẹ́ ìdọ̀tí, gẹ́gẹ́ bí ipa tí wọ́n kó ní àkókò ìdìtẹ̀gbàjọba eléyìí tí ó lé Yakubu Gowon kúrò nínú lọ́pọ̀tẹ̀ tó di wípé ti Ṣàgárí dé, bẹ́ẹ̀ ni ṣe pé ó wà lára àwọn tó kópa láti yọ Yakubu Gowon kúrò tí General Muritala tí ó fi wọlé. Ìgbà tó dẹ̀ wọlé, tí Muritala wọlé, ẹ mọ̀, àti ilẹ̀ náà ló ti ń bọ̀ wípé ẹni tí ó bá ṣiṣẹ́ fún yàn láti dépò, ìyẹn náà ò ní gbàgbé irú àwọn ẹni bẹ́ẹ̀. Wọ́n fi ààrẹ àná Muhammadu Buhari, wọ́n fi ṣe àwọn apá kan pé tọ̀, ìwọ náà mójútó àwọn apá abẹ. Ara àwọn tí ó dẹ̀ ṣe ni wípé wọ́n fi jẹ gómìnà ológun ní fún ẹkùn àríwá nígbà ibi tí òṣèlú ta lè sọ pé òṣèlú ààrẹ Muhammadu Buhari tí ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó dẹ̀ tún yá, wọ́n tún fi wọ́n ṣe olórí ẹ̀ka epo rọ̀bì ní ọdún náà, ka ibi tí òṣèlú tó ṣáà ti bẹ̀rẹ̀ nìyẹn, kó tó di wípé wọ́n wá dìtẹ̀ gbàjọba tí eléyìí tó lé Ṣàgárí wọlé gẹ́gẹ́ bí wọ́n ti sọ, tí ó fi wá di olórí orílẹ̀-èdè ní ọdún 1984, ní oṣù kìíní ọdún 1984. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ara àwọn nǹkan tó jẹ́ ní tí ó ṣe gbòógì tí ààrẹ àná tí wọ́n mú ṣe, òun náà ni wípé ìwà àìbìkítà yìí, ìwà ká jẹ ká mọ̀ fẹ́ kẹ́lòmíì jẹ, ìwà wípé èmi nìkan ni mo fẹ́ dẹ́bi tí àyà dé tí ó jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kí wọ́n jẹ, òní tí wọ́n gbógun tì nígbà wọn, tó sì jẹ́ wípé àti ààrẹ Muhammadu Buhari o àti Túndé Ìdíàgbọn, wọn fààyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó sí ìgbà tí ààrẹ àná Muhammadu Buhari wá padà di ààrẹ tí a dìbò yàn lábẹ́ ìṣèjọba àwa ara wa, nǹkan yàtọ̀ díẹ̀. Lóòótọ́, lára tí wọ́n sì dúró lé lórí òun náà ni ìpìlẹ̀ tí wọ́n ti ń bá bọ̀ pé ìwà ká jẹ ká mọ̀ fẹ́ kẹ́lòmíì jẹ yìí, ìwà ìbàjẹ́ yìí, ó gbúdọ̀ jẹ́ nǹkan tí yóò dópin ní orílẹ̀-èdè Nàìjíríà.
ìwà ìbàjẹ́ yìí,
Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí tó jẹ́ nǹkan ẹyọ kan tá à ń kojú ní àkókò ìgbà tí ààrẹ Muhammadu Buhari tí ó dé nìyẹn. Eléyìí tó jẹ́ pàpàǹbarì tó jẹ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi wá wò pé tọ̀, ìṣèjọba àná ti lábẹ́ ààrẹ Goodluck Jonathan ó ti sú wa, ẹ̀já tún wo ẹlòmíì, ó ní ìwà àìsáàbò. Àwọn ìwà ìbàjẹ́ náà wà ń bẹ̀ o, ṣùgbọ́n àìsáàbò yẹn òun ló jẹ́ eléyìí tó jẹ́ tó borí gbogbo ẹ̀ nígbà tí àwọn ikọ̀ Boko Haram tó bẹ̀rẹ̀ sí ní da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, olóko olè lóko, olóde olè lódò. Tẹ̀ bá gbàgbé gẹ́gẹ́ pé wọ́n ṣe débi wípé ilé ìjọsìn gan
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró síbẹ̀, àti ṣọ́ọ̀ṣì ni o, àti mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró sí. Kó tó wá di pé tọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà wá wò pé ẹja tún wo ìṣèjọba míì. Ó sì bọ́ sásìkò tí àwọn ìṣèjọba ẹgbẹ́ òṣèlú tuntun tí ó dé, ìyẹn APC, tí wọ́n parapọ̀, òun ló gbé ààrẹ Muhammadu Buhari tí ó gbé wọlé. Nígbà tí ààrẹ Muhammadu Buhari sì wọlé, lára tí ó kọ́kọ́ ṣe nígbà tí wọ́n búra wọlé fún tán tí ó ń sọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, ara àṣẹ àkọ́kọ́ tó kọ́kọ́ pa òun ni wípé ẹ gbé ibùdó àwọn ọmọ ológun kúrò ní Àbújá, ẹ mọ́ lọ sí Maiduguri, nítorí ibẹ̀ náà ti ń kojú wàhálà yẹn púpọ̀ jù. Ẹ sì rí pé nígbà tí wọ́n débẹ̀, wàhálà ọ̀hún ó wálẹ̀ díẹ̀. Nígbà tí wọ́n ṣe yẹn tán, wàá pọ̀tọ̀ kí ló tún kù, òun ni wípé ìwà ìbàjẹ́ yìí, ẹ jẹ́ ká gbógun ti, a gbọ́dọ̀ rí wípé a gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòókò wọn náà ni tí àwọn iléèwé gíga tí wọ́n ń lò nígbà yẹn tá a mọ̀ sí TSA, àsùnwọ̀n owó kan, gbogbo àwọn nǹkan wọ̀nyí láti fi rí wípé a mọ ibi tí owó orílẹ̀-èdè Nàìjíríà tó ń lọ, ká lè mọ iye tí à ń pa wọlé pé tọ̀, iye báyìí ló ń wọlé láti ẹ̀ka báyìí o, iye báyìí ló wọlé láti ẹ̀ka báyìí. Tẹ́ bá sì wò ẹ́ rí wípé lára ohun àmúṣọrọ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà tá a lè sọ wípé agbẹ́mi tẹ̀, òun ni epo rọ̀bì. Torí bẹ́ẹ̀ la ti ń rí ohun gangan lọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní ṣókí, òun lọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí kò dẹ̀ ṣe wípé bóyá epo bẹntiró nìkan là ń rí nínú ìwakùsà epo rọ̀bì tá à ń sọ̀rọ̀ yìí, kerosene wà ń bẹ̀, dísù wà ń bẹ̀, afẹ́fẹ́ gáàsì tá à ń lò yìí náà ibẹ̀ náà ló wà. Ẹ wá wo mùdùmùdù tó wà nínú epo rọ̀bì. Ẹ sì rí wípé lára kò sí bí ìjọba kan ṣe dé tí ò ní ní àwọn alábàáṣiṣẹ́pọ̀ wípé tọ̀, ẹ̀ka kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹni tí ó mójútó bẹ́ẹ̀ rí, àwọn tí ó mọ̀ bá ṣiṣẹ́ náà wà lábẹ́ rẹ̀, ẹ̀ka yìí náà àwọn ẹni tí ó mójútó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ rí i pé ẹ̀ka kan wà tó jẹ́ wípé ààrẹ àná kò gbé fẹ́nì kankan, òun ló mójútó nǹkan rẹ̀ fúnra rẹ̀, òun náà ni ẹ̀ka epo rọ̀bì. Nítorí wípé ààrẹ mọ̀ pé ibi tí owó orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbà wọlé òun náà nìyẹn. Ṣùgbọ́n kò sí bí yóò ṣe lè ṣe náà tí àwọn tó ṣe àtìlẹ́yìn fún yẹn ò ní béèrè pé ara bí ibi tá a ti ń mú nǹkan náà ló ti fẹ́ mọ tilẹ̀kùn ẹ̀ ló ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀ báyìí. Òun ló fi dàgbà pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbógun ti àwọn ìwà tá a sọ yìí, ó lágbára. Ṣùgbọ́n nígbà tí ó ń lọ díẹ̀ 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 díẹ̀, ẹ rí i pé ọwọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀. Àwọn tó wá ní ìwà àjẹbánu tá wá ní ẹ tẹ̀ wá gbógun ti gan-an, ó sì wà ń bẹ̀. Kí wá ní tí ó fà á? Ó ní wípé àkókò ṣe rí ìṣèjọba tá à ń ṣe lọ́wọ́ yìí, ìṣèjọba tó jẹ́ pé ipò àtagbára òun ni àwọn olóṣèlú wa ń wá. Kò sí pé kò sí ìfọmọnìyàn ṣe nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ẹni tó débẹ̀ Yóò mọ̀ wò wípé báwo mo ṣe fẹ́ lọ ẹ̀kan sí. Tó bá sì fẹ́ lọ ẹ̀kan sí, o gbọ́dọ̀ mọ bójú wẹ̀yìn, kó mọ wọ àwọn alátìlẹyìn
tí wọ́n sì wà ń bẹ̀.
Tí wọ́n sì wà ń bẹ̀.
Àbọ̀ ti padà.
Ṣé mi tí ì ṣe tí wọ́n fi sọ wípé ṣé àkọ́kọ́ parí eléyìí ná, ó padà wá bá wa.
Mi ò tí ì Àbí o.
Olófà tó fi jẹ́ pé ra àwọn olóṣèlú tí tán bá tẹ̀ ní pé àwọn fẹ́ ṣe iṣẹ́ báyìí, wọ́n ó dẹ̀ ọwọ́ rẹ̀, nítorí tí wọ́n bá mú kó le, yóò ta bá wọn kan.
Ta bá wọn.
Wọ́n bá ti lè ta bá wọn, ó ṣeé ṣe kó ṣe okùnfà àìmọ́ Àti mọ́ padà wá.
Àti má padà wá.
So ń wà dẹ̀wọ́ rẹ̀. Tá bá ní ká wo ìṣèjọba méjèèjì, lóòótọ́ méjèèjì náà ló dáa, ṣùgbọ́n ti ìgbà tán ṣe nígbà ológun, ó gbé pẹ́lí, ó dáa ju ti ìgbà ìṣèjọba àwa ara wa yìí lọ, nítorí pé ó ti pín. Ìgbà òun kò sí pé bóyá o ní wọ́n ní sójà sọ̀rọ̀ wá lọ láìdíà, àìbò láìdíà rẹ fẹ́ gbà ṣe lọ́dọ̀ àwọn sójà.
Nírú àwọn àkókò yẹn, ọmọ Nàìjíríà ń pariwo náà. Wọ́n pariwo nígbà tí ìjọba Buhari àti Ìdí Àgbọn wà ńbẹ̀. Ọwọ́ kínní ti le ju, ọwọ́ ẹ̀ ti le koko ju, apariwo náà ńgbà náà. Ìgbà tó tún di pé wọ́n dé ní ti ilé tí wọ́n dé náà, wọ́n tún a tún pariwo náà, ebi ń pàlù, ebi ń ṣe. Ẹ dákun ọ̀gá mi, ṣé àwọn ọmọ Nàìjíríà, ṣé kìí ṣe pàwọn gan ajẹ́ tí ò ní àfaradà?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, mi lè sọ pé a ní àfaradà. A ní àfaradà, ṣùgbọ́n tí ó tàbá láfaradà ní kó ti bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí bí nǹkan ṣe ń lọ yìí, sùúrù gan a ní tá ní ojú àfaradà lọ.
Ṣùgbọ́n kò Ó ti di sùúrù.
Sùúrù wa pọ̀, òun ló fi dábàá kẹ́ àwọn olóṣèlú rẹ pé nǹkan bá ṣàti gbé wá, ó tẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn.
Náà la máa ń gbà.
Kò sí ẹ kí la fẹ́ ṣe, ẹ àjà mọ mánéjì rẹ̀ díẹ̀díẹ̀ báwọn àdá àfaradà. Ṣùgbọ́n nǹkan tó kàn wá ń bẹ̀ ni wípé igbe tí wọ́n ń ké nígbà wọn, tá a bá wò dáadáa, ó yàtọ̀ sí igbe tá à ń ké lọ́wọ́ yìí.
lọ́wọ́lọ́wọ́ báyìí.
Igbe tá à ń ké nígbà tí ààrẹ Muhammadu Buhari wà ń bẹ̀ ni pé ebi pọ̀ o, owó wa ò ṣe kí ní ẹ wo dọ́là sí náírà lásìkò gbà. Ẹ wá wo dọ́là sí Ẹ wo dọ́là sí náírà ní 1984 nígbà tí wọ́n kọ́kọ́ wá gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè.
Ó sì mọ níwọ̀n. Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Igbe táwọn èèyàn ń ké ńgbà wọn, ṣe rí àwọn èèyàn ò, igbe ti gbà wọn ni wípé ó ti le jù nítorí ìjìyà tó wà lábẹ́ pé ibi tí wọ́n gbé òfin tó le dé, ẹ lè mọ́ lọ lójú pópó kó mu pure water kó sọ sílẹ̀ lẹ̀ ní títì. Sójà ó gbé ọ ni.
Pépà puff puff lẹ̀.
Ẹ̀hẹ́, kò jùlẹ̀, nítorí wọn fẹ́ tí ó dọ̀tí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò gbà. Ẹ sì mọ̀ pé ìjọba ológun rèé, gẹ́gẹ́ mo ṣe sọ, sójà sọ̀rọ̀ ló láìdíà, níbo láìdíà rẹ fẹ́ gbà ṣiṣẹ́?
Tó bá ṣe sọ lábẹ́ máa
Ẹ̀yìn sóbà ibi tá à ń lọ nìyẹn, ẹ padà báyà tún padà nu. Ẹ̀hẹ́n, igbe táwọn èèyàn ké ń gbà wọn.
Òfin kan pa ni.
Àlejò wa, ṣe ẹ rò bóyá ìyẹn gan ló tiẹ̀ pé wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí?
Pa ni. Kò pé wa. Kò pé wa.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀ o?
Torí tá bá ní ká lọ sí ìjọba ológun, bóyá táwọn ológun bá wá ti ronú pìwàdà, tó jẹ́ wípé bí ẹ mọ̀ irú ààrẹ orílẹ̀-èdè Burkina Faso,
Èyí tá à ń gbọ́ lórílẹ̀-èdè Burkina Faso, tó bá jẹ́ irú ẹ̀.
orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè tó súnmọ́ wa yìí, Niger, tó bá yẹ pé bọ́ ṣe ń ṣe, torí wọ́n sì fún àwọn aráàlú láǹfààní láti sọ èròǹgbà wọn pé àwa ṣèjọba pé kínní àfẹ́tùnlú tò ní, tàbá sì ti gbé ìlú sí ojú ọ̀nà tí ó yẹ kó tọ̀, á gbé ìjọba padà fún, torí ìdí tí wọ́n ṣe gbúdọ̀ gbé ìjọba padà ni pé kò síbẹ̀ ṣe lè ṣe tó tí ti sójà ò ní gun sójà.
Yẹ kó wà.
Tó bá padà yá, tí wọ́n bá gùn wọ́n, kólekóle ní
ọwọ́ kólekóle náà ní
Kólé
òun náà ti fi mọ̀ wọ́n láti ilẹ̀. Ìdí èyí náà fi mọ́ ń pè pé tọ̀, tẹ bá tiẹ̀ ní pé ẹ gbàjọba ẹ láàrin ọdún kan, ọdún 2, ẹ dá padà fún àwọn alágbádá. So ìdí ẹ̀ ni wípé káwọn aráàlú kí wọ́n lè ní àǹfààní àti sọ ẹ̀dùn ọkàn wọn pé n tó ń dùn wá lọ́kàn rèé o, ẹ bá wa ṣe báyìí. Òun náà ni n tí ìwé òfin wa tá à ń lò lọ́wọ́ ẹ̀ tó fàyè gbà. Nígbà wọn kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, decree ni. Tó bá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn gan, o gbúdọ̀ o tẹ̀ gbúdọ̀ gba àṣẹ
Sáàyè ẹ̀
láti ọ̀dọ̀
láti wípé a fẹ́ ṣe.
láti ọ̀dọ̀ wọn lókè
Àmọ́ lọ́wọ́ yìí, kò sí pé tí nǹkan bá tẹ́ wa lọ́rùn àtòrí social media láti sọ ẹ kóra yín jọ o, a fẹ́ ṣe ìwọ́de o.
Ìfẹ̀hónúhàn o.
Ìdí tí òfin ní pé wa nù tí sójà bá gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun, àlejò wa. Tá bá ní ká wo ètò ọrọ̀ ajé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, A máa rí wípé nǹkan ti mẹ́ẹ̀, àwọn nǹkan tí bí nǹkan ṣe ń lọ báyìí, ó dàbí ẹni pé gbogbo ará ìlú ni ara ń ní látàrí àwọn nǹkan oúnjẹ àti àwọn nǹkan míì tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀‐èdè ní ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu tó wà ń bẹ̀ yìí, àwọn ní tiwọn, nǹkan tó ń pè ní àfojúsùn wọn ni wípé kí wọ́n bá lè gbógun ti gbogbo nǹkan tí ó ń fà á tí ètò ọrọ̀ ajé Nàìjíríà tó fi ń rí bákanbàkan. Àmọ́ tá bá ní ká sọ ń sìn, ṣé àní sọ pé ọgbọ́n tí ààrẹ Muhammed Buhari dá lọ́jọ́ òun tó ní òun fẹ́ gbógun ti ìwà ìjẹbánu, pé òun náà ló máa dáa jù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà bá sọ pé nǹkan báyìí o lòun fẹ́ dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ó ń dojúkọ ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé Nàìjíríà, nǹkan sì le, nǹkan wọ́n sí, bó lẹ ṣe rí sí?
Ẹ ṣeun púpọ̀. Lákọ̀ọ́kọ́, kò sí ààrẹ tí ó jẹ, kò sí gómìnà tí ó jẹ tí wọ́n ní sọ fún wa wípé a fẹ́ wá gbógun ti ìwà àjẹbánu. Gbogbo wọn pátápátá, orin àkọmọ̀nà, orin tán mọ́ ń kọ náà ni wípé a fẹ́ wá gbógun ti ìwà ìbàjẹ́, a fẹ́ wá gbógun ti ìwà àjẹbánu. Ṣùgbọ́n yóò nira láti fi rí wípé irúfẹ́ ìgbógun ti ìwà àjẹbánu tó fẹ́ wá ṣe yìí yóò rọrùn, nítorí irúfẹ́ ìṣèjọba tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà òní yóò ṣe jẹ́ kó nira fún wọn láti fi rí wípé wọ́n wá gbógun ti ìwà àjẹbánu. Gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ rí wípé tí èèyàn bá fẹ́ dépò òṣèlú, kódà ó kò nípò òṣèlú nìkan, bóyá ládùúgbò, ká fi mú wá bí àpẹẹrẹ àdúgbò, àwa ní association ládùúgbò, àwa ní ókè o, a fẹ́ jẹ chairman o, èèyàn méjì lórúkọ wọn wá wà nílẹ̀ fún chairman. Ẹ dákun, ẹ jẹ́ n bi yín níbèrè, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Kálukú mọ sásá bẹ́ àwọn pé à èmi ni tó bá ti dọjọ́ kínní, èmi ni ẹ tẹ, èmi ni kẹ́ support o, ẹ máa ṣe nǹkan báyìí fún yín o, máa ṣe kínní báyìí fún yín. Ìǹtẹ́ tí wọ́n á sọ fún wọn pé kò ń ṣe àwọn ará àdúgbò lẹ́ ń bá sọ báyìí o, àwọn tẹ́ ẹ mọ̀ wípé wọ́n ẹnu wọn tọrọ tán lè bá àwọn ará àdúgbò sọ̀rọ̀ lẹ́ lọ bá àwọn yìí la lè pè ní godfather.
Bàbá ìsàlẹ̀.
Ṣé wàá rí pé gbogbo àwọn factors yẹn ni ò ní jẹ́ kí ìgbógun ti ìwà àjẹbánu yẹn kó rọrùn. Ìdí ẹ̀ ni wípé èmi tí mo ṣàtìlẹ́yìn fún ọ, kí ni èrè mi látọ̀dọ̀ rẹ tó bá wọlé?
Àbí o.
Ní tí ó kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn nù. Kí ni èrè mi látọ̀dọ̀ rẹ tó bá wọlé?
Ṣé ẹ̀ ní sọ pé títì gba ẹ̀gbẹ́ fẹ́ǹsì mi?
O mọ̀ṣẹ́ tí mò ń ṣe, o mọ̀ wípé ọ̀dà àyàwòrán ni mí o. Ṣé tó bá wọlé, tí n bá bá àwọn èèyàn mi sọ̀rọ̀, tó bá wọlé, tí n bá ní ọmọ yìí ẹjọ́ mọ́ ṣiṣẹ́ ní iléeṣẹ́ rẹ̀, ṣe é gbà wọlé o? Ara àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Òní sì jẹ́ kó nira fún wọn láti fi rí wípé wọ́n gbógun tiwa àjẹbánu. Nígbà tó bá kọ́kọ́ wọlé, wọ́n lè fẹ́, ó lè ṣeé ṣe nítorí àwọn náà, àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ yìí náà ò ní fẹ́ jẹ́ pé ọ̀rọ̀ wọn dà kó ṣe ṣe so àwọn náà Kọ́kọ́ sinmi lọ́dà ìwà ẹ̀, jẹ́ káwọn aráàlú mọ̀ wípé wa iṣẹ́ tó wá ṣe rèé.
ó ṣe kíákíá pé gìrìgìrì wọn ò ní fẹ́ fi ṣe gìrìgìrì.
Ó ní nǹkan tí mo sọ nípa ti ààrẹ Muhammadu Buhari, nígbà tó kọ́kọ́ wọlé, at least ní first 100 days wọn, a rí wípé ìyàtọ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń lọ ọdún 4, ọ̀nà tó jìn ní.
Yes, bẹ́ẹ̀ni.
Nígbà ìgbà tó ń lọ, a rí wípé ọwọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, ó bẹ̀rẹ̀ sí ní dẹ̀.
Lọlẹ̀.
Gbogbo ohun tá a wá rò pé bóyá ó yẹ kí kíní yìí kó ti lọlẹ̀, kó ti ṣe kíní, àtúbẹ̀rẹ̀ sí ní rí padà. Àṣẹ́gun Boko Haram, bandit, àwọn oní bandit dìde. A ní owó òsì ní kíní ẹ̀wò gbàtán gbé no cash jáde nígbà tí wọ́n fẹ́ tún owó orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Cashless policy.
Jẹ́rìí pé gbogbo àwọn kíní wọ̀nyẹn ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹ wà mọ̀ wò pé ṣé n tí ẹ sọ pé ẹ fẹ́ bá wa ṣe rèé nígbà tí ẹ̀ ń bọ̀. So olófin dàgbà pé ó rọrùn àbí yóò nira fún gbogbo olóṣèlú láti ní pé wọ́n gbógun ti ìwà àjẹbánu, torí àwọn tó jẹ́ pé àwọn tó ń jẹ́ ń bẹ̀ yìí, Àwọn alátìlẹyìn wọn kò lè jẹ́ ó rọrùn fún wọn láti ṣe.
Alátìlẹ́yìn wọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ààrẹ Muhammadu Buhari ó gbé ìgbésẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta láti dé ipò ààrẹ, ṣùgbọ́n tí ààyè rẹ̀ ò yọ kó tó di pé ààyè wá yọ lẹ́lẹ́ẹ̀kẹrin. Nígbà tí wọ́n wá di ààrẹ, ní ìgbà tí wọ́n gbé, tí wọ́n tún ṣe tán, tún gbéra láti díje lẹ́lẹ́ẹ̀kẹrin tí wọ́n di ààrẹ, wọ́n ṣe ààrẹ ní ọdún 4 àkọ́kọ́, wọ́n tún ṣe ààrẹ ní ọdún 4 ẹ̀kejì. Tẹ́ ẹ bá ṣe àgbéyẹ̀wò àti ìgbéléwọ̀n Gbogbo ọdún 8 yìí, ṣé ẹ rò wípé ó farajọ ti ẹni tí ó múra sílẹ̀ láti jẹ ààrẹ fún ọdún 12?
Ẹ ṣeun púpọ̀. Ní ọdún 2003 tí bàbá kọ́kọ́ díje, ẹ rí wípé wọ́n díje tako akẹgbẹ́ wọn nínú ológun tẹ́lẹ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ti jẹ́ tó yẹ pé òun ló wà nípò ààrẹ lọ́wọ́ nígbà wọn.
Ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ààrẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí àfojúsùn orílẹ̀-èdè Nàìjíríà, yóò mọ̀ ń ṣòro láti rí wípé ààrẹ tó bá wà ńbẹ̀ àbí gómìnà tó wà ńbẹ̀
Pé wọ́n mú kúrò.
Àti borí rẹ̀ nínú ètò ìdìbò
Ó máa ń ṣòro.
àti ṣí wọn nídìí Ó mọ̀ ń nira.
yóò nira.
Nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n ṣe sáà wọn tán nígbà wọn ní ọdún 2007, ẹ rí i pé ààrẹ Muhammadu Buhari, àwọn náà wọ́n tún sọ pé tọ̀, ẹja tún wo kínní lẹ́ẹ̀kan sí tí Umaru Yar'Adua tí ó tún fi wọlé mọ́ wọn ní ọwọ́.
Wọ́n tún díje.
Nígbà tó sì tún di ọdún 2011, wọ́n tún wò pé ó yẹ kí a tún láǹfààní lẹ́ẹ̀kan sí tí Jonathan tí ó tún fi wọlé.
Àwọn àti Jonathan.
Ẹ rí i wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìmúrasílẹ̀ náà máa ń wà fún. Ààrẹ múra sílẹ̀, a lè sọ pé wọ́n múra sílẹ̀, torí kò sẹ́ni tí ó ń lọ díje tí ò ní múra sílẹ̀ fún ìdíje tó fẹ́ lọ ṣe. Ààrẹ múra sílẹ̀. Ẹ rí i pé nígbà tí a parí ètò ìdìbò ọdún 2011 yẹn gan tán, nígbà tí gbogbo ẹ lọ, tí ààrẹ sọ̀rọ̀ lórí kíní, ààrẹ gan tẹ̀ sunkún, ààrẹ àná, torí wọ́n kọ́ lọ́ba fọ̀run kẹ́wọn, ààrẹ àná wọ́n sunkún pé tọ̀, ó dà pé a wà sinmi báyìí, a ní lọ mọ́, torí ẹlẹ́kẹta rèé tí yóò sì ṣe kínní, kó tó wá di wípé ní ọdún 2014 tí àwọn ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣèlú tí wọ́n darapọ̀ pé ẹjẹ́ àti ẹ̀dí ẹyọ kan ká bá.
Ṣé ẹ lérò yìí pé nígbà tí àwọn tí wọ́n wá bá wọn múra, tí wọ́n bá wọn ṣe ìgbáradì ìmúra fún ẹlẹ́ẹ̀kẹrin yẹn, ṣé kìí ṣe wípé àwọn ìgbésẹ̀ yẹn ló ràn wọ́n lọ́wọ́ láti di ààrẹ, ṣùgbọ́n tí àwọn ò múra sílẹ̀ láti ṣe iṣẹ́ ààrẹ?
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ, a lè sọ pé wọn ò múra sílẹ̀ láti ṣe ààrẹ, nítorí kó tó di wípé ẹgbẹ́ òṣèlú tí wọ́n dá kalẹ̀ ńgbà wọn, kó tó di pé wọ́n dá kalẹ̀, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbáraẹnisọ̀rọ̀ láàárín gbogbo wọn tí àwọn olóyìnbó ń pè ní consultation láàárín gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọn yẹn. A sì rí i pé ní àkókò tá à ń sọ̀rọ̀ yìí, ààrẹ tó wà ńbẹ̀ nígbà yẹn, ó wá láti ẹkùn gúúsù gúúsù. Èyí túmọ̀ sí wípé gbogbo ẹgbẹ́ òṣèlú kẹgbẹ́ òṣèlú tí ó bá gbé tó bá fẹ́ di ààrẹ o,
tó bá fẹ́ jẹ́ ààrẹ o, tó fẹ́ kó rọrùn fún àwọn o, lọ sí ìhà àríwá.
a gbọ́dọ̀ wo Torí pé orílẹ̀-èdè kan ò ní a pè orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló fún ààrẹ Muhammadu Buhari láǹfààní láti fi rí wípé ok, wọ́n di ààrẹ. Nígbà tí wọ́n ṣe àwọn ìjíròrò wọ̀nyí, ibẹ̀ ni ààrẹ tó wà ń bẹ̀ lọ́wọ́, Tinubu, wọ́n wà ń bẹ̀ ńgbà wọn, Kwankwaso wọ́n wà ń bẹ̀, àtàwọn ṣàǹkóṣàǹkó nínú ẹgbẹ́ òṣèlú tó wà ń bẹ̀ nígbà yẹn. Àwọn ni wọ́n fi ẹnu kò pé tọ̀, ẹni tí yóò rọrùn fún wa, ààrẹ Muhammadu Buhari, wọ́n ti wá lálákọ̀ọ́kọ́, wọ́n ti wá lẹ́lẹ́kejì, wọ́n ti wá lẹ́lẹ́kẹta. Àwọn èèyàn sì mọ̀ wọ́n, gbogbo àwọn Nuhu Ribadu, gbogbo wọn náà wà ń bẹ̀ nígbà yẹn. Wọ́n sì wò pé tọ̀, ẹ jẹ́ ká fún ààrẹ Muhammadu Buhari ní ààyè láti lọ, ká gbáwọ́, ká gbárùkù ti ààrẹ.
Gbárùkù tì í.
Ẹ rí wípé kò sí pé bóyá wọ́n múra sílẹ̀, nítorí kò bá wọn lójijì pé tọ̀, bóyá ó kù ọ̀sẹ̀ kan àbí oṣù kan àbí oṣù 3 sí ètò ìdìbò náà ṣe wà ní pé bàbá, ẹ̀yin la fẹ́ gbé kalẹ̀ o.
Ẹ̀yin la fẹ́ gbé kalẹ̀.
Tí ààrẹ ti mọ̀ tẹ́lẹ̀ ni pé ó dáa, gbogbo wa ti fẹnu kò pé àwa ló kù láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì gbárùkù tí wọ́n múra sílẹ̀ nítòótọ́.
Òun ni wọ́n fẹ́ mọ̀.
Ṣùgbọ́n nǹkan tí mo lè sọ wípé bóyá ó ṣe okùnfà rẹ̀ tí gbogbo nǹkan fi di àkúrẹ̀tẹ̀ ojú pé ṣe rí àwọn alábàáṣiṣẹ́pọ̀, ó máa ń ṣe àmì bóyá èèyàn ó ní àṣeyọrí.
Ó kó ipa púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bóyá èèyàn ṣàṣeyọrí
ṣàṣeyọrí àbí ìdàkejì, òun náà ni èèyàn ó ti ṣe.
tàbí ó máa fìdí rẹmi.
Nítorí tí ẹ̀yin bá ní ọkàn àti ṣiṣẹ́ sin ìlú, tí àwọn tẹ bá mú sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n bá ní ọkàn míì, yóò nira láti fi rí wípé iṣẹ́ ọ̀hún ó rọrùn.
Yóò yọrí.
Ẹ jẹ́ n lé àpẹẹrẹ sí yín. Ní lọ́wọ́lọ́wọ́ tàwa yìí, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ṣe pé ó ti takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC.
APC,
Ẹ rí i pé ọ̀kan lára àwọn kọmíṣánná rẹ̀ sọ wípé òun ò bá a lọ.
Tẹ̀lé lọ.
Wípé ẹ̀rí ọkàn ò jẹ́ fóun. Fún ìdí yẹn, ó kọ̀wé, ó fipò ẹ̀ sílẹ̀. Ẹ rí wípé ó wo kí ló ń jẹ́rìí ọkàn. Ẹ̀rí ọkàn ni pé ah, ntí ntẹ́ni dẹ̀ ń ṣe yìí kò dẹ̀ kò tọ́ o. Ah, èmi ò fẹ́ bá ṣe, mi ò fẹ́ nǹkan tí wà ta tí wọ́n mọ̀ wá ẹ̀ ó kúrò ńbẹ̀. Òun rí wípé kí ni à ń kúrò ní ẹgbẹ́ òṣèlú kan sí ní tá a bá tó bá jẹ́ titi wa ní orílẹ̀ ní ìpínlẹ̀ wa tẹ́ bá fún wa déédéé, ṣùgbọ́n ọlápẹ́ ń lọ síbẹ̀ yẹn, ó ti tako ní tí àwọn ní lọ́kàn tí wọ́n fẹ́ ṣe. Ó wò pé ah, kò bára wọn lọ, kò lọ. So ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn tí ò bá báyàn ṣiṣẹ́ pọ̀, wọ́n gbúdọ̀ ní ọkàn kan tí èèyàn fi fẹ́ tẹ́ fi wò pé ìdí tí mo fi díje òní báyìí o, kó ọdún 4 tó parí o, tá a bá tiẹ̀ ṣe gbogbo ní tá a sọ fáwọn aráàlú pa á ṣe, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ìdá 80 nínú ní tá a sọ fún wọn pa á ṣe. Nínú ìdá 80 yìí, gbogbo ẹ̀ lè wá ń bí gbogbo ẹ̀. Ìdá 80 ibẹ̀ ni ọ̀nà wà o. Ìdá 80 tẹ́ fẹ́ ṣe, ibẹ̀ ni iṣẹ́ wà o. Ìdá 80 tẹ́ fẹ́ ṣe, ibẹ̀ ni bó ni ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ orú gọ́gọ́ sí o. Ẹ̀hẹ́n, yẹ́nì pé gbogbo àwọn kinní wọ̀nyí, ẹ̀yin nìkan ẹ̀ lè kàn jòkó ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀. Ìdí ẹ̀ la fi ní mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́. Ìdí ẹ̀ la fi ní mínísítà tó wà fún ìṣúná. Ìdí ẹ̀ la fi ní mínísítà tó wà fún ìgbòkègbodò ọkọ̀ tí ó rí sí gbogbo àwọn ó dáa, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní reluwé wa o, ọkọ̀ Ibẹ̀ la ti ní mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn iṣẹ́ ọ̀nà àbí tó ní ṣe pẹ̀lú gbogbo àwọn àkànṣe iṣẹ́.
òfurufú.
Àwọn oníwà mọ fún ààrẹ ní ìjábọ̀ pé ó dáa o, ilé ìta náà fẹ́ gbé jáde, èmi àtàwọn ikọ̀ mi a lọ wo ọ̀nà òpópónà Kaduna sí Àbújá o, òpópónà òun ò dáa o, ó nílò ká ṣe àtúnṣe rẹ̀, ó bá tẹ̀ ṣe gbogbo ẹ̀, àbúdọ̀ tẹ̀ ṣe àtúnṣe rẹ̀, ó dáa, ta la fẹ́ gbé fún ẹ. Rí wípé irú ẹni bẹ́ẹ̀ ẹ ti ní èrò yín ti ń papọ̀, yóò rọrùn fún ààrẹ láti ṣe àṣeyọrí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tá a bá ṣe àyẹ̀wò àwọn ibi tí ààrẹ olóògbé Muhammadu Buhari nínú ìṣèjọba wọn tí wọ́n ti ṣe iṣẹ́ tí wọ́n sì ti làmìlaka, àárí ti ẹ̀ka ti ìgbòkègbodò ọkọ̀ tí wọ́n ti ṣe àṣeyọrí, eléyìí tí gómìnà ìpínlẹ̀ Rivers nígbà kan rí, Amaechi, tó bá wọn mójútó, tí wọ́n ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ ìgbòkègbodò ìrìn ọkọ̀ ojú irin, ìyẹn reluwé, tí wọ́n ṣe àwọn ìrìnnà ọkọ̀ reluwé láti Ìbàdàn sí Èkó, láti Kaduna sí Àbújá àti láti Kano àbí sí Kaduna sí Mararaba ní Kano àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni a tún rí àwọn àṣeyọrí wọn eléyìí tó tún ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣẹ́gun àwọn agbésùmọ̀mí níhà ti àwọn tó ní Boko Haram, kó tó di pé àwọn Boko Haram wá pín yẹlẹyẹlẹ tán di mọ́ ṣe dà. Ṣùgbọ́n tá a bá wo eléyìí tó ní ṣe pẹ̀lú ìjàkú akátá láàárín àwọn darandaran àti àwọn àgbẹ̀, eléyìí tí ó ṣẹlẹ̀ débi pé ní ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Benue, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti tí dé ìpínlẹ̀ Ondo níbí, kódà gómìnà ìpínlẹ̀ Benue ó sọ gbangba gbangba pé ààrẹ Buhari kò bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún bí wọ́n bí ìpànìyàn ṣe bó ṣe wáyé ní ìpínlẹ̀ Benue tí àwọn darandaran tí wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ àti ní káàkiri. Kí ló dé tí irú àìlègbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn, kí ló dé tí irú ẹ̀ fi wáyé nírú ìṣèjọba ọ̀hún?
Ẹ ṣeun púpọ̀. Oríṣiríṣi nǹkan ló fà á. Àkọ́kọ́ ni pé èèyàn ẹlẹ́ran ara ni oníkálukú, yóò níbi tí èèyàn kan kù sí, yóò níbi tí ẹ ti ní tẹ̀tí da, eléyìí táwọn olóyìnbó ń pè ní strength àti weakness.
Ibi tí okun àti agbára àti àìlèṣe
tí ó wà. Ṣe rí nǹkan tí mo lè ní pé ó ṣokùnfà yẹn ni wípé àìfún ààrẹ ní ìmọ̀ràn tó kún nípa, torí tá bá ní ká wò ó, a lè sọ sábẹ́ ètò ààbò, nítorí àwọn darandaran àtàwọn àgbẹ̀ méjèèjì inú nǹkan ẹyọ kan náà wà.
Inú iṣẹ́ àgbẹ̀ náà
sì wà. Ṣe inú iṣẹ́ àgbẹ̀ náà wà. Èyí túmọ̀ sí pé ọmọ ìyá ni wọ́n, ó yẹ kí wọ́n jọ ṣe iṣẹ́ papọ̀ ni. Méjèèjì sì rèé, òun náà ni ó lè jẹ́ ohun àmúṣọrọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀nà tí à ń gbà ṣe àwọn méjèèjì òun ló yàtọ̀. Ṣe rí Àfi tí a bá kàn fi sẹ́nu pé ká mọ̀ sọ. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn tó ní màálù tí wọ́n ń dà yìí, Àwọn darandaran yìí, púpọ̀ nínú àwọn tó ní màálù táwọn darandaran ń dà, kì í ṣe ẹni tó ń da ẹran báyìí.
Ní àwọn darandaran. Àwọn tó ní kì í tiẹ̀ tó wá ń ṣe ẹni tó ń daran báyìí.
Àwọn tó ní màálù tí àwọn darandaran ń dà
Dà.
Káàkiri.
àwọn ọ̀tọ̀kùlú orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ jù nínú àwọn tó ní àwọn màálù yẹn.
Àwọn ló ní wọ́n.
Ó nígbà kan tí mo lọ sí Àbújá, ó ṣe èmi gan fúnra mi, ó ṣe wá ń yà mí lẹ́nu pé ah, ṣebí olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà la pè Àbújá, tí gbogbo àwọn ìdọ̀tí bá tẹ̀ ń wà láwọn ìpínlẹ̀ tó kù.
Bẹ́ẹ̀ ni.
Mo máa ń sọ kinní kan fáwọn èèyàn, mo ní tí ẹ gómìnà bá wà tí o ò bá ṣiṣẹ́ sí àwọn agbègbè tó kù nípínlẹ̀ rẹ̀, olú ìlú
Kì í ṣe bíi tolúùlú o.
Olú ìlú yẹ.
Ṣe bí tolú Nítorí ẹni tó bá ń bọ̀, ibi tí ó kọ́kọ́ dé sínú, èyí tó bá rí
Níbi tí ó kọ́kọ́ dé sínú.
Òun náà ló máa fi
yóò ṣàpèjúwe bí gbogbo ibi tó kù ṣe rí.
Pé tẹ́lẹ̀ bá ti dá báyìí, àwọn tó kù náà wọ́n níbi tí wọ́n dá dé.
Ẹ ṣe. Wọ́n níbi tí wọ́n dá sí. Nígbà tí mo wá dé Àbújá, tàwa èmi àtàwọn èèyàn mi àwa ń lọ lójú pópó, bí mo ṣe tó kan àwọn màálù yìí rè ní olú ìlú
Darandaran àti màálù lórí títì náà.
Lórí títì.
Ni wọ́n ti ń
Ibẹ̀ gẹ́lẹ́ apá àtẹ̀mí kan ti jáwọ́ pé ẹ fi àwọn darandaran lẹ̀, kò sí àjọ nílùú first class citizen ni wọ́n.
Àjọ ní àjọ nílùú yìí.
Àwọn tó ibi tí ìjọba ti bùkù ni wípé ṣe rí gbogbo nǹkan ni àwọn orílẹ̀-èdè lókè òkun fi dá. Àwọn náà ń da màlúù o.
Wọ́n ní.
Bẹ́ẹ̀ náà lẹ́sìn náà ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni wípé wọ́n ní bùdó fún wọn.
Wọ́n ní ibùdó ẹran, ibìjẹ ẹran wọn.
Wọ́n ní ibùdó Tó yẹ pé gbogbo tẹ́ran ó jẹ, ẹran bá fẹ́ jẹ chicken,
Ibẹ̀ náà ti máa kó fún wọn.
Wọ́n á lọ gbé wá bá ní.
Wọ́n gbé wá bá ní.
Wọ́n á lọ gbé wá bá wọn ní.
Ẹ lè bọ́ sí gbòòrò
Kẹrí ẹran mbẹ.
kẹrẹ ẹran bẹ́ẹ̀ tàbí kẹ wá ní pé Ìyàtọ̀ tó wà láàárín àwa àti wọn nìyẹn.
Ìgbẹ́ màlúù.
Àtàwọn
Ibi tó yẹ kí ìjọba ṣe ń gbà yẹn lásìkò ààrẹ Muhammadu Buhari náà, tí wọ́n ní tí wọ́n gbé law, anti-grazing law, tí wọ́n gbé jáde, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé lórílẹ̀‐èdè Nàìjíríà, a kàn ń ṣe òfin ni,
A ò ṣàmúlò.
Tí wọ́n tẹ̀lé òfin.
A ṣàmúlò òfin. Mo máa ń wò ó tí àwọn aṣòfin wa bá ní àwọn ń ṣe àgbéyẹ̀wò òfin yìí, àwọn ń ṣe òfin tuntun, wọ́n ń ṣe gbogbo ẹ̀, èwo la ṣàmúlò lórílẹ̀‐èdè Nàìjíríà?
Nínú ilé ìtàn gbé lẹ̀.
Wọ́n kọ́kọ́ ṣe ń gbà kan ní ìpínlẹ̀ Ondo yìí wípé wọn gbọ́dọ̀, àwọn ò fẹ́, wọn ò fẹ́ rí ẹran.
Bẹ́ẹ̀ ni.
Pé wọn ò fẹ́ rí ẹran.
Ní àyíká.
Ẹ dákun, ẹ sọ fún mi, ṣé ẹran ò wà láyìíká báyìí?
Ah, kódà ní àwọn apá ibìkan tí mo mọ̀, ojoojúmọ́ làwọn ará àgbẹ̀, àwọn ará àdúgbò ọ̀hún ń ké lórí rẹ̀.
Ẹ ṣé. Ké wọ́n tún ṣe ń gbà yẹn tán ní àwọn màálù o, tẹ́ bá fẹ́ da màálù o, forest reserve tó jẹ́ ti ìjọba, Ẹ gbọ́dọ̀ débẹ̀.
Wọn gbọ́dọ̀ débẹ̀.
Àwọn bí báyìí, àwọn bí báyìí lẹ gbọ́dọ̀ máa da màálù yín lọ o. Ẹ dákun, ṣé wọn máa da màálù sóko ẹ̀ǹkùlé tó wà ẹni ẹlẹ́ni tó gbin oko sẹ́ǹkùlé? Torí ẹ̀ ló mo ṣe ní a kàn ń ṣe òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni, a ṣàmúlò òfin. Kò sí ní tí ó ní kí ìwọ tó ní màálù kò mọ́ kọ́ ilé fún màálù rẹ̀. Dandan kọ́ ni kí màálù rìn kó tó di pọ́n jẹun. Dandan kọ́ ni kí in fact, mo fẹ́ lè sọ wípé àwọn gan ni ẹ̀dá tọ́lọ́run kẹ́ jù, nítorí pé ibi tẹ́ bá tán bá wà, òun ló ń jẹ wọn tí wàá bá wọn. Ìwọ tó ní màálù ò ní fẹ́ kébi pa nǹkan ọ̀sìn rẹ.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ẹni tó ládìyẹ tó ń ṣe ọ̀sìn adìyẹ, yóò lọ ra oúnjẹ adìyẹ wá bá wọn bẹ́ẹ̀.
Ibi tó wà lóúnjẹ tí wàá bá àwọn lẹ̀dá tọ́lọ́run dá tó mo fẹ́ lè sọ pé wọ́n gbádùn jù. Àmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti sọ gbogbo àwọn kìnìún ọ̀hún àti sọ di nǹkan míì. Ní tó wá fà ní tó wá jẹ́ kí gbogbo ẹ̀ le ni wípé ààrẹ ṣe mọ̀ wípé ìgbàgbọ́ àwọn èèyàn àbí kí nígbàgbọ́ àwọn aláwọ̀ dúdú ni wípé gbogbo àwọn tá a rí tó ń da ẹran, Fúlàní ni wọ́n, Haúsá ni wọ́n, Bòròró ni wọ́n. Ṣùgbọ́n a ti gbàgbé wípé àwọn wo gan-an náà ni àwọn nǹkan wọ̀nyí tí mo gẹ́gẹ́ mo yẹ sọ. Yorùbá, Ìgbò, alákọ̀wé ni wá.
Tóníṣẹ́ ọwọ́.
Àwa ò lè daran o.
Jẹ́mi ní kò wúwo kìíní tẹ́lẹ̀ tí ń fi àwọn kìíní sọ̀rọ̀ níwà ní mo ń da màlúù. Ṣe wọ́n pé ó ti yàtọ̀ báwọn?
Bẹ́ẹ̀ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá wá fẹ́ sin màlúù, Mo nílò láti gba àwọn tó mọ̀ nípa rẹ̀ Tán lè máa bá mi dà.
Àwọn tó mojú ẹ̀ tán lè ṣe é.
Ìtumọ̀ tẹ́ ń sọ ní ìsìn ni pé àwọn tó ní màálù ló kó wàhálà lẹ̀.
Kì í ṣe àwọn tó ń dá.
Àwọn ni wọ́n pèsè ojúkò ibùjẹ ẹran fún màálù kí wọ́n sì pèsè bí wọ́n ṣe lọ máa kó koríko wá bá wọn.
Fún màálù. Ṣé rí, Mo ní ọjọ́ díẹ̀ sẹ́yìn àbí ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo bá fọ́nrán kan pàdé lórí ẹ̀rọ ayélujára. Mo ti gbàgbé ẹni tó fi fọ́nrán ọ̀hún síbẹ̀ tí Haúsá wa ń sọ̀rọ̀. Ó ní ẹ kàn máa ń rí wa pé bóyá tá a bá dé oko, wàhálà máa ń ṣẹlẹ̀, ẹ̀wọ̀n bóyá máa ń bí èdè wọn pé kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀.
Ó ní ìlú táwọn bá dé, àwọn ò ti kọ́kọ́ lọ rí ọba bẹ̀.
Ìyún baálẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí baálẹ̀, gbogbo nǹkan máa ń jẹ ńbẹ̀, báwọn ti kọ́kọ́ lọ rí wọn pẹ̀lú òbítíbitì owó tí wọ́n ti gbowó fún wọn.
Ló bá tán. Ló bá tán.
So nígbà tí wọ́n ti rí bẹ́ẹ̀, ẹ mọ́ gbà pé
A ti sanwó ohun tá a fẹ́ jẹ o.
Wọ́n ti sanwó ará ìlú.
Nígbà pé èèyàn ra lẹ̀ ni pé tọ̀ ibi o, mo ti rà á, owó ẹ̀rí o, èmi mo ní nǹkan tó bá wù mí mo lè ṣe bẹ́ẹ̀.
Sanwó ohun tá a jẹ o.
Wọ́n lè ṣe ń bẹ́ẹ̀.
So ẹ wá wò pé ó dà, ẹni tó ti wá láti san dúró owó yìí, kò wọ́n sẹ́yìn aráàlú, kò wọ́n sẹ́yìn tẹ́ ẹ lóko, àwọn wà da màlúù wọbẹ̀ pé màlúù ẹ̀yin ẹ jẹun. Ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀
Kọ́lọ́run ṣàánú fún wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun àlejò wa.
Àwọn ìjọba wa wọ́n nílò láti padà sí lọ́ọ̀ tá a ṣe yẹn, pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní ẹran ẹ̀kọ́ ẹ̀ bá ní 100, ẹ kọ́ ilé tí ó gba 100, ẹ wá lè wọgbó lọ kẹ́ ẹ já ní tí wọ́n jẹ, ẹ kó fún wọn bẹ́ẹ̀ kò jù.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú látẹ̀kọ́.
Ẹ ṣé gan.
Inú wa dùn pẹ̀lú bí ẹ ti bá wa ṣe àlàyé àwọn ọ̀rọ̀ tí a gbé ka iwájú.
Ṣé.
Ẹ mo fẹ́ bi yín léèrè, tá bá ní ká wo ìgbà tí ààrẹ àná tó di olóògbé yún, ààrẹ Muhammadu Buhari, nígbà tó wà lórí àlééfà, ìlera ara wọn ó dàbí ẹni pé kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa. A dẹ̀ rí wípé eléyìí ṣe àkóbá nínú ọ̀rọ̀ ètò ìṣèjọba nígbà tó fi wà ń bẹ̀ náà, ó kó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan débi tí àwọn ará ìlú náà tó fi ń ṣàwáwí, tó fi ń sọ̀rọ̀ wípé àwọn ò mọ bí ẹni tí ó ní àìlera lára bó ṣe dórí àlééfà o. Ó tiẹ̀ débì kan náà, wọn ò gbọ́ nípa ààrẹ wa mọ́, a gbọ́ nípa rẹ̀ mọ́. Èní wọ́n lè sọ pé ibi báyìí báyìí ló wà, ọ̀la ká má tún mọ ibi tán ti gbé wọn lọ. Kí ni àkóbá tẹ́ ẹ lérò pé lè yìí ṣe fún àwọn ará ìlú àti àwọn akọ̀ròyìn? Ẹ pọ́ tó débì kan náà, wọ́n ní bóyá ààrẹ ti wàjà, pé bóyá ó ti kú ni o, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò fi
Wọ́n tẹ̀ sọ máa pé ẹni tó ń darí wa pọ̀ bí ọmọ Nìjẹ̀ bọ́ ọmọ
Wọ́n níṣe ni wọ́n jọra tán gbé síbẹ̀ pé ààrẹ ti di olóògbé.
Ṣe rí, ààrẹ Muhammadu Buhari, ó jẹ́ ìkan lára àwọn ààrẹ tán rìnrìn àjò jù ní àárín ọdún 8 tí wọ́n fi ṣe ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan kan ni wípé àwọn aráàlú a fẹ́ mọ a fẹ́ a jẹ́ nìkan tó a fẹ́ mọ́ ń gbọ́ látọ̀dọ̀ adarí wa. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ nílùú, adarí wa gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ pé a mọ ní tẹ́ ń kojú o, ní tá ìgbésẹ̀ tá à ń gbé lórí ẹ̀ rèé o, ẹ má bínú o, ẹ ṣe sùúrù fún wa, ọgbọ́n àwọn kan báwọn.
Ohun tó dáa
Ó wà lára àwọn kan tí ìjọba gbọ́dọ̀ ṣe fún wa. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, a ṣẹ̀ṣẹ̀ máa bẹ adarí wa pé ẹ tiẹ̀ bá wa sọ̀rọ̀, ẹ jábọ̀ kí ni nǹkan tẹ̀ ń ṣe.
ẹ jábọ̀ fún wa,
Òun ni n tó ṣe ààrẹ Muhammadu Buhari. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, òṣèlú tá à ń ṣe lọ́wọ́ ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà, òṣèlú ipò àtagbára ni. Òṣèlú pé àwa la wà ń bẹ̀, kò sí ẹlòmíì tá a fẹ́ kó lẹ́nu ọ̀rọ̀,
Kò sẹ́ni tó lè yẹ̀ wá lọ́wọ́
kò sẹ́ni tó lè yẹ̀ wá lọ́wọ́ wò. Ẹ rí i pé ńgbà míì ọ̀rọ̀ yìí fa wuyewuye ńgbà kan tí ààrẹ lọ, ààrẹ ó dá ẹ gbé ipò fún igbákejì yìí,
igbákejì yín kan ṣàdélé.
Kó máa
kó mọ ṣàdélé. Ààrẹ Ààrẹ pàṣẹ láti orílẹ̀-èdè London.
Rárá o. A gbé fáìlì lọ bá wọn
Lẹ́ni tí ò sí Nàìjíríà.
Wọ́n á gbé fáìlì lọ bá ààrẹ lọ.
Ààrẹ.
Lọ́hùn.
Ó dé gbàgbà tó di pé wàhálà fẹ́ pọ̀, làárẹ̀ wá kọ lẹ́tà sí àwọn aṣòfin pé gbogbo ojúṣe ààrẹ o, gbogbo ìṣèjọba, gbogbo tó bá yẹ káàrẹ ṣe o, mo gbé fún
Ilé ìgbìmọ̀ aṣòfin.
igbákejì òun.
Igbákejì òní, igbákejì ṣẹ̀ fi wá ṣe ń gbà wọn. Kí díẹ̀ ní díẹ̀ ni wípé Gẹ́gẹ́ mo ṣe sọ wípé tí ààrẹ bá máa ṣe àṣeyọrí, àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ wọ́n gbọ́dọ̀ wà ńbẹ̀.
gbọ́dọ̀ nínú
Ṣé ẹ mọ̀ wípé iléeṣẹ́ ààrẹ, wọ́n ní àwọn alábàáṣiṣẹ́pọ̀?
Bẹ́ẹ̀ni.
Igbákejì ààrẹ, Àwọn náà
ní alábàáṣiṣẹ́.
Àwọn náà ní.
láwọn Yóò wá ṣòro fún igbákejì ààrẹ tí ó bá ń ṣe ojúṣe ààrẹ. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tiẹ̀
ló máa máa bá ṣiṣẹ́ Bẹ́ẹ̀ ni.
ló bá máa ní kó máa pèsè iṣẹ́.
Àwọn tó dẹ̀ jẹ́ wípé àwọn bá ààrẹ ṣiṣẹ́, wọ́n fẹ́ lè mọ̀ wípé tọ̀ bí àwọn nǹkan tá a bá gbé síwájú igbákejì ààrẹ, ó lè mọ̀ fẹ́ buwọ́lù, ó lè ní ìwòye ọ̀tọ̀ sí nǹkan táwọn ń wòye, àwọn ò ní fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n sì mọ̀ wípé tá a bá gbé kinní lọ sọ́dọ̀ ààrẹ, ojú tá a bá fi wò ó, Òun náà làárẹ náà ó fi rí.
náà ni ó fi rí.
Òun nìkan tó ṣẹlẹ̀ ńgbà wọn tó fi tí ààrẹ ó fi lọ táṣẹ̀ mọ́ wá bẹ ààrẹ, ẹ gbé kinní fún igbákejì ààrẹ, jẹ́ kí wọ́n ṣe kinní. Ẹ rí wípé tẹ́ bá lọ wo àwọn ìròyìn tí ó jáde ní àkókò gbà wọn tí ààrẹ lọ tó gbé ipò fún igbákejì ààrẹ, ẹ rí wípé ìyípadà wà lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní àwọn tó jẹ́ wípé a lè sọ wípé ìyípadà bá ẹ̀ka ọ̀hún lára ẹ̀ nígbà tó change ọ̀gá àgbà àjọ DSS.
Bẹ́ẹ̀ni, ìyẹn ọlọ́pàá.
àti Bẹ́ẹ̀ni, àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Nígbà tí ààrẹ mọ ara àwọn kùdìẹ̀kudiẹ táàrẹ náà tún ní nìyẹn o. Nígbà tí ààrẹ Muhammadu Buhari dé, gbogbo àwọn àṣẹ tí
dé,
ẹni yẹn
igbákejì ààrẹ pa gẹ́gẹ́ bí adelé ààrẹ, Ipò adelé ààrẹ,
ní ipò adelé o. wọ́n dá padà.
Ó dá padà.
Wọ́n dá padà. Ẹ rí wípé agbára àti ipò là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà.
àti ipò
Òun ló fà á tó fi jẹ́ wípé àwọn nǹkan wọ̀nyẹn náà ń gbà míì ó nira fún ààrẹ. Ṣé ẹ pé mo dẹ̀ tún sọ nígbà mo sọ nígbà tá à ń bá ọ̀rọ̀ bọ̀ wípé yóò níbi tí èèyàn ti lágbára sí, yóò sì níbi tí èèyàn ṣe kìíní sí.
Yóò níbi
Lẹ̀wọ́ sí.
Ó ní àwọn gbọ́nù kan tó jẹ́ pé ààrẹ ò mọ̀ kankan pa rẹ̀, tó jẹ́ pé n tí àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ bá fún, ìmọ̀ràn tán bá fún, Òun náà ni ó tẹ̀lé.
ní ó tẹ̀lé.
Ìgbà tí à ń kojú kò sówó, kò sówó, kò sówó, ẹ̀mí ló lẹ́yìn tá ààrẹ sọ̀rọ̀, ìyẹn wà ń bẹ̀. Ẹ mẹ́nu bà ti ìpínlẹ̀ Plateau ń gbà wọn, tí Samuel Ortom àti Benue gbogbo wọn sọ ń gbà, ẹ̀mí ló làárẹ sọ̀rọ̀ ń pa rẹ̀.
Benue. Wọ́n sọ kankan.
Tó ìjọba tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní ipò àtàgbára.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
A dúpẹ́ fún àǹfààní tí a ní láti lè gbàlejò yín ní orí ètò, bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ yín dí púpọ̀ púpọ̀, ṣùgbọ́n inú wa dùn pé ẹ wá àyè láti bá wa jókòó lórí ètò. Ẹ bá wa sọ orúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi yí padà, Olúṣọlá Adéníran.
Ẹ̀yin aráalé ètò, ọ̀gá mi Ọjímì olùgbóhùnsáfẹ́fẹ́ àti ẹni tó jẹ́ lámìítọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ, àwọn ni a ti gbà lálejò lónìí. Ẹ rí i pé ẹnu mi ń ṣe bí ẹni jó belebele díẹ̀díẹ̀. Béèyàn ó bá máa béèrè béèrè lọ́wọ́ ọ̀gá rẹ̀, mọ̀ pé ó ń tọ̀ wọ́n ó dọ́gbọ́n fi ẹ̀rù pamọ́ díẹ̀ kíún. Ẹ má bínú pé bó ti rí lónìí nù. Ọ̀gá mi ni mò ń fi ọ̀rọ̀ wá lẹ́nu, mo fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ rí i pé iṣẹ́ ńlá lẹ rán mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin aráalé tí ẹ ti bá wa jókòó gbọ́ ètò tòní. Olúwa ṣe wọn màsán.
Ó Bímbọ́.
Ìwọ náà gbìyànjú díẹ̀.
Ó ṣeun.
Bá mi dágbére fáwọn aráalé.
Ó dáa, gbogbo ẹ̀yin ará ilé pátápátá tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòwúrọ̀ yìí náà ni a kí wípé ẹ ṣeun. Àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Ojú tẹ́ fi ń wò wá ò ní kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ẹnu tiwa náà sì ni kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Níbí náà ni a máa máa gé pété sí ní ti òwúrọ̀ yìí. Bí ẹ ti mọ, orúkọ mi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Azon tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ ti bá wa jókòó gbọ́ ètò tòní. Ìpéjú òun ni pé ìpéjú náà ní àlàáfíà. Bó bá ti kọjá ìpé ìpéjú yóò dé bàbá sí ò sí nǹkan. A ò ní rí jù báyìí lọ fún ètò tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di ìgbà míì tí a tún máa pàdé, àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojú rere àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí wa o. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀. Ẹ ṣe àdúgbò sàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá.
Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì. Agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.